Gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Pray, pray.
Ìwọ tó kúnlẹ̀ yẹn, wàá máa ṣe àmín bẹ̀.
You that you kneel down, you be saying amen.
Ìwọ tó kúnlẹ̀ yẹn, máa ṣe àmín.
You that kneel down, be saying amen.
Máa ṣe àmín bẹ̀.
Be shouting amen.
Máa ṣe àmín bẹ̀.
Saying amen.
Máa ṣe àmín bẹ̀.
Saying amen.
Máa ṣe àmín bẹ̀.
Saying amen.
Ìwọ tó wà lórí ìkúnlẹ̀, máa ṣe àmín bẹ̀.
You that you're kneeling, begin to say amen.
Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Hear the prayer, Lord. Jesus Christ.
Olúwa wa.
Amen.
Ẹ ṣe àmín mẹ́ta bí àrá.
Amen. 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 In Jesus' name.
Tó bá rí i pé group tó wà, pé wọn ò mọ ohun tó ń ṣe, ìbá dáa kó fi bẹ́ẹ̀ lẹ̀.
You know the group you are. You know they don't know what you're doing. It would have good for you to leave the place.
Dìde ìwọ ẹni yẹn.
Now, do that people.
Kẹlòmíràn bọ́ síbẹ̀.
Let another person take place.
Má gba àdúrà fún ara ẹ.
Don't pray for yourself.
Ẹni tó kúnlẹ̀ yẹn ló wá gbàdúrà fún.
You're praying for the person in it now.
Ẹ̀mí amúrebọ́.
The spirit of promise of failure.
Àtìmọ́lé amúrebọ́.
And the prison of failure to get blessing.
Tí ìránṣẹ́ tó wọlé yìí wà.
The fellow kneeling he.
Ṣé ẹ máa porúkọ Jésù nígbà méje?
You are going to call the name of Jesus seven times.
Ìgbà mélòó mo ní kẹ́ pé?
How many times are you going to call it?
Orúkọ Jésù ní ìgbà méje.
Call the name of Jesus seven times.
Nínú yàrá amúirebọ́.
In the room of failure to get good things.
Bí ayé dá ìṣe àmì mẹ́ta bí sí.
God has stopped the fellow kneeling down.
Ẹni agbára Ọlọ́run o. Ó yá, gbé jáde.
Bring the person down.
Ó yá, àdúrà.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Nínú yàrá amúirebọ́ tí ìránṣẹ́ yìí wà, Olúwa gbé jáde. Olúwa gbé jáde. Dúà dúà ní orúkọ ńlá ti Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ẹ ṣe àmín bí àrá.
Amen.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ní online,
As many of you online,
tí ẹ bá yìí lórí ọ̀fẹ́ tẹ ìwà ń bẹ̀,
if you have the grace, if you are still there,
ẹ̀yin náà ẹ tag ara yín bẹ̀.
Just tag yourself there.
Kẹ́ ẹ mú ara yín bóyá seven seven.
Maybe you can tag yourself seven seven.
Jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé wọ́n ló ń mú.
Let the person know you are picking them so that you settle it together.
Kẹ́ ẹ jọ yanjú ẹ̀. Àdúrà kejì.
Second prayer.
Ẹ pariwo sí Olódùmarè.
Aloud to God.
Orúkọ Jésù ẹ nígbà méje.
The name of Jesus seven times.
Ọfà agbára káká tí ó ń bá ìránṣẹ́ yìí rìnrìn àjò.
Arrow of struggling that is working the journey of
Ẹni agbára ẹ̀mí mímọ́.
Power of Holy Spirit.
Ó yá, gbé mì.
Oh yes, swallow it.
Ẹ̀yin tó wọlé yẹn á máa ṣàmín. Ó yá, àdúrà náà. Ẹ yanu ká ẹ gbàdúrà.
Pray your man and pray.
Ẹ bá ọba àwọn ọba sọ̀rọ̀.
Talk to Lord of Lords.
Ẹ bá Olúwa àwọn olúwa sọ̀rọ̀.
Talk to King of Kings.
Ẹ bá àpáta Ísírẹ́lì sọ̀rọ̀.
Talk to the Rock of Israel.
Ẹ bá ẹni mímọ́ Ísírẹ́lì sọ̀rọ̀.
Talk to the Holy One of Israel.
Gbogbo ọfà agbára káká nínú ayé ẹ̀yin tí ó wọlé yìí.
Arrow of struggling. Body of those kneeling down.
Lórúkọ Ọlọ́run Ísírẹ́lì.
Name of God of Israel.
Ó yá, jáde.
Oh, yeah, get out.
Dúà dúà.
Hear the prayer.
Ní orúkọ ńlá ti Jésù Kristi.
Jesus Christ, mighty.
Olúwa wá.
Amen.
Bí ẹ ti wí yẹn, ó yá kó rí bẹ́ẹ̀.
Amen.
Àmín mẹ́ta ńlá.
Amen. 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 Lórúkọ Jésù.
Dìde kálòmíì bọ́ síbẹ̀.
Stand up, let another person take post.
Ẹ pe Jésù kó gbóná.
Call Jesus in a powerful way.
Ẹ̀yin tó kù yẹn tẹ́ ẹ sowọ́pọ̀ yẹn, ẹ gbé ọwọ́ yẹn sókè.
And the right people to join your hand. Raise it up.
Tẹ́ ẹ bá ti pè nígbà méje.
Once you call it seven times, I never I never said you should lose your hand.
Mi ò ní kẹ́ ẹ tú ọwọ́ ẹ wàá dá ọwọ́ yẹn padà sílẹ̀.
You bring out your hand.
Tẹ́ ẹ bá ti porúkọ Jésù ẹ̀ ń gbà méje.
Once you call the name Jesus seven times, you bring hand the hand.
Ẹ wàá dá ọwọ́ yẹn padà sílẹ̀. Èpè amúrebọ́ tó ń ja ìránṣẹ́ tó wọlé yìí.
The cause of failure to get good things that is fighting this fellow that need
Èpè amúrebọ́ tó ń ja ìránṣẹ́ tó wọlé yìí.
Cause of failure to get good things fighting the fellow kneeling.
Ẹni Ọlọ́run àwọn ọlọ́run o.
God of